Ẹ̀yin èèyàn wọn lé Òpómúléró TV ńlẹ̀ ńlá àǹfààní láti máa wò yìí lórí Òpómúléró TV tẹ́ wá ń wò yìí láti máa ṣàlàyé fún wa lọ́rìn kíni wí tó kẹ̀kẹ́ pẹ́rẹpẹ́rẹ pàbíyó àbídún àwọn òwe Yorùbá tó ṣeéṣe ká ti máa gbọ́, ṣùgbọ́n kó jẹ́ pé ìtumọ̀ rẹ̀ láǹfààní àti máa gbọ́ túmọ̀ rẹ̀ tàbí kó má mọ ìtumọ̀ ẹ̀, gbogbo ẹ̀ pátá la máa ṣàlàyé fún wa tó kẹ̀kẹ́ pẹ́rẹpẹ́rẹ pàbíyó àbídún ẹ̀ fún wa lọ́rìn kíni wí. Èyí ni àṣàyàn ọ̀rọ̀, òwe, àkànlò èdè àti àwọn ọ̀rọ̀ Yorùbá míì tó ṣeé ṣe kó dí létí wa, kó jẹ́ pé tá a bá gbọ́ máa ń tóbi létí wa. Àwọn àmọ́ fọláwa wẹ́ tó kẹ̀kẹ́ pẹ́rẹpẹ́rẹ pàbíyó àbídún. Ẹ ṣáà ti máa wò ó, Òpómúléró TV ní o. Ẹ máa wò ó gbogbo ìgbà. Tẹ́ ẹ bá ti wò ó, ẹ like, ẹ subscribe, bákan náà ní ká ẹ máa comment sábẹ́. A máa gbé wá fún wa lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ẹ ṣeun tẹ̀ ń tẹ́tí sí wa, ẹ ṣeun tẹ̀ ń wò wá.